Wo leléyìí? Ah.
Ṣó ti yé ẹ ń sìn?
But kí wàá ní balance ẹ̀?
Come on. Eh? Àbúrò mi. If seven is the power, of course, four will be the balance now.
Oh, ó sì yé mi, ó sì yé mi. Bọ̀dá mi, ẹ wo, time lecture ti pé. Ẹ kí mi tètè wá máa lọ. Ṣé gbọ́?
Use and dump. Ó ti fẹ́ máa lọ́n tiẹ̀ nìyẹn.
Ẹhẹ́n, lest I forget, bọ̀dá mi. Ṣé gbàgbé balance owó store yẹn? Àwọn ọ̀rẹ́ mi ti rí tiwọn pé.
See, the only thing you need to do for me is to pray for me. Of course, you know if I have, I'll surely do. Mm? I have all that in my mind. Mm?
Ọlọ́run pèsè fún yín. Jẹ́ kí mi tètè wá máa lọ, ṣé gbọ́?
All right, my dear sister. Take care of yourself, okay? 140.
Up. Move.
I've told you I'm on my way. Ah. In 30 minutes time, màá délé now. Mo ti sọ fún yín. Okay, ẹ ti ká mi. Ẹ má bínú. Mo ṣì wà lóstẹ̀l ni. Mi nílé wa mọ́ ní ó ti late jù. It's late already, ma. Mo ti gbọ́. I've heard you, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́. All right, ma. Àmín. Amen. Okay, ma. Àmín. Amen. Ah, mommy, ẹ jọ̀ọ́, yeah, ẹ hang up fún mi. I'm having a new call. Ẹ jẹ́ attend sí.
All right, bye.
Mommy.
My dear.
Iṣẹ́ rẹ̀ tí wàá pe Dérayọ̀, ń bọ̀ ló sọ pọ̀ nílé.
Ah, Dérayọ̀ kẹ̀, tí ò tí kúrò school.
Ah, ẹni tẹ́mi bá sọ̀rọ̀ sọ fún mi pọ̀ tí wà lọ́nà. Ẹ wo mọ́mì, ìrọ̀rùn tí mọ́mọ́ yìí lára o. The last time tí mo wá lọ sí school lálẹ́ náà, mi ì bá ní hostel. Ẹ má bá sọ̀rọ̀ o.
Mo kúkú ń bá sọ, mo ń bá sọ, kọ́lọ́n jẹ́ kó gbọ́ ni. Ìwọ náà, ẹ̀gbọ́n ẹ̀, tó bá wá dé hostel ní time tí ó wà godly, tó bá bá ń bẹ̀ kó bá wí náà, ṣe bá burú ẹni.
Bọ̀ mọ́mì, ó yẹ kẹ́ mọ̀.
Tó bá rí pé ó rìnrìn kúrìn kó bá wí.
Bọ̀ ó yẹ kẹ́ mọ̀ pé Dérayọ̀ máa gbọ́ràn sí yín lẹ́nu ju èmi lọ. Mo ń try tèmi.
Mo ti sọ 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 sọ, ẹ̀yin lẹ sún mọ́ra yín, ìwọ ló yẹ kó gbọ́ràn sí lẹ́nu. Àjọ máa bá sọ ni.
Bóyá kẹ́ ẹ pè pé kó má wálé mọ́.
I already did that.
That's fine.
Kò ní wá ní ọ̀nà rẹ̀. Lọ mu tíì, mo ti bẹ́ẹ̀ ṣe hot tea síbẹ̀ yẹn, ó dẹ̀ lọ gbé kó mú.
Mommy, I'm feeling better already. Ṣé bóun ni mò ń sọ̀rọ̀ tí gbogbo ohùn mi ń die?
You still need something hot to abate the cold.
Mommy, stop making me feel like a baby. I can take care of myself. Tẹ́ bá sí nílé ṣé mi ní take care ara mi.
Ah, so sorry. But you have to drink something hot to abate the cold.
Mommy, ohùn mi ti ń là náà. Ṣé bí mi ni mò ń sọ̀rọ̀ tó mi làgà? Okay, mommy, I'll see you later.
Ah, má fún ọkùn sórí kinní fún mi bíbá yìí.
Mommy, stop!
Lọ gbé, mo ti ṣe sínú flask wà ń bẹ̀.
Oh, mommy, I'm fine. Oh.
I'm listening. Jẹ́ n sọ fún ẹ. Mo ti sọ fún ẹ pé kó má pe nọ́mbà mi mọ́, ìwọ bọ̀bọ́ yìí. I told you not to call my number anymore, but you are just too stubborn. See, I'm short of words. I don't have time to start exchanging words with you, okay? Hang up now. You can't. I'll do it myself. Bye.
Derayo, must you shout always? Kí lè tó máa ń pariwo létọ́ lọ́ba yìí every time?
Why are you asking me stupid questions?
Adiza, ó mọ̀ pé èmi àti Dérayọ̀ are really close. Mo ṣẹ̀ṣẹ̀ ń bá yín gbé bíbá yín ni.
Mo mọ̀.
Mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀.
Kí ni ẹ̀?
Kí ló dé tó yẹ jẹ́ pé anytime tó bá ti ń bá guy lọ́ba yẹn sọ̀rọ̀ lórí fóònù, á máa pariwo ni? Tí guy yẹn bá tún wá sí bíbá yẹn náà, á tún pariwo. Why?
Ìyẹn ò máa ń ṣe tuntun.
Mommy, yeah, I'm from Cork, but that don't worry, I'm some busy with some of some things. Because you when I get, m send the money before next week because nwere m ndidi. Ama nwere m idea, m send gị ọ bụrụ nsogbu. I just do busy with some of the small small things na-eme here. Ịghọtago? So, mommy, ka m I will call you back. Hi dear, I'm sorry about what happened yesterday. I'm really sorry. Please,
I don't know your problem.
Dérayọ̀ ò dé ní sùúrù kó bá sọ̀rọ̀ now.
Bàtà ni sọ̀rọ̀, eléyìí.
Hadiza, see, I'm very sorry. Please, you need to help me to talk to her. She just came over to my house yesterday. I was on call talking to my mom. You know, I just asked her to give me some few minutes. She just got mad and just walk out from me.
Don't worry, I'll talk to her. Everything will be fine.
Please, just help me do. You know, I don't know how to explain to you how much I love her. I really love her and I care about her. It won't just happen again, I promise.
Don't worry, I'll talk to her. But I'd like to tell you something. Don't ever make that mistake again. Don't make any other woman a priority.
I promise. Okay.
Okay.
Thank you very much. All right. I really appreciate it.
All right, take care.
All right. Thank you very much.
Bọ̀ kí ló tí Dérayọ̀ gan máa ń ṣe báyìí? Kí ló tó máa ń ṣe báyìí fún gbogbo ọkùnrin? Ó ti sú èmi o.
Excuse me. Derayo, I'm talking to you. But dear, you know I love you. Please.
You love me. You are loving the wrong person. Let me tell you something. Ṣé o rò bí á gbogbo igbe èké òṣì tó ń sun ẹ̀, o rò bí á máa fọ́ ọ fún? No, I can't. Jẹ́ n sọ fún ẹ, kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì because you are not my type of man. Oh, bó ṣe rí, see, see, you're just too ugly for my liking. You are not my type.
Please.
Stop begging me. Please what? Okay, fine. I've heard you. Can you please do me a favor? Leave my sight.
Ó dà, má bínú.
I said leave my sight. I don't want to see you. Oh.
Dérayọ̀!
Nítorí rẹ̀
Dérayọ̀! Dúró náà, kí ló tó ń ṣe báyìí náà?
mo lè gòkè lọ́rẹ̀ mọ́ṣùpá wálé.
Why tó ṣe ń behave báyìí? Ṣé crime ni kí ọkùnrin love ẹ ni? Bọ̀bọ́ yìí show love sẹ́, ó dẹ̀ sọ́ di wàhálà. This guy is cool, he's calm.
Nítorí rẹ̀ èmi lè
Kí ló tún fẹ́? He's intelligent.
Intelligent.
gòkè lọ́rẹ̀ mọ́ṣùpá wálé.
Is it that brat? That double, double liar that is claiming he loves me?
Ààyè ni mo fẹ́ nínú ọkàn
It's a lie. Intelligent.
Kò sí perfect guy anywhere.
rẹ, jọ̀wọ́ mo fẹ́ràn rẹ.
Ó jẹ́ tètè grab copy ẹ̀ sí, kó má fọkùnrin ṣàkọ, ó máa ní ìdẹ.
Please let me tell you something.
Sórí ìwà tó wù fún bọ̀bọ̀ lọ́ba yẹn, òun ló wù fún Tókunbọ̀ nígbà tá a wà ní campus the other time.
Really?
Bóyá máa ń ṣe wà tiẹ̀ ní a máa ṣe gbọ̀nàgbọ̀nà. Mi ìmọ̀ nǹkan tó rí lára ẹ̀ gan. A máa lóun ò lè fọkùnrin kan, òun ò lè fẹ́ lé, òun ò lè fẹ́ tọ̀, òun ò love òun. Even bọ̀bọ̀ Ṣẹ́gun yẹn, same thing tó ṣe fún guy yẹn náà nìyẹn. Tó yẹ pé ẹ̀gbọ́n ẹ̀ ló bẹ̀ kó tó fún látẹ̀ńṣọ̀n. Kí ni? Ṣó padà fún yẹn gan látẹ̀ńṣọ̀n?
Ṣẹ́gbọ́n wà ní school wa bí báyìí?
Ẹ̀gbọ́n ẹ̀ wà ní school now. Final year gan ló wà.
But ìwà tí Dérayọ̀ ń wò yẹn, ìwà yẹn ò dáa o. Because guy lọ́ba yẹn tó bá wá síbí báyìí, mo máa rí bó ṣe máa ń ṣe. That guy is just too different. Mi mọ reason tí Dérayọ̀ ṣe sọ pé òun ò lè fẹ́. And again, irú ọkùnrin wo gan ló wá sọ pé òun like?
Ṣorí question tó bí mi yẹn, ìyẹn gógó lèmi ò lè dáhùn. Bọ̀ bó ṣe máa ń sọ, ó máa ní ọkùnrin tóun nífẹ̀ẹ́ gangan lòun fẹ́, tóun crush on, òun kò lè dédé fẹ́ any guy anyhow. Ọlọ́run ló máa wò sàn bó ṣe wà yẹn.
Òun ló fẹ́ lọ máa toast ọkùnrin.
Èyí tó bá ti mú kó ṣe, àwa ò ní rírú ẹ̀ ṣe.
Àmì ó ẹjọ́ rígì sí.
I've told you I'm sorry. It won't repeat itself again. Sister mi, ẹ má bínú sí mi. Sister Ayọ̀, I know I've disappointed you. Mo mọ̀ pé mo parọ́ fún yín, mo dẹ̀ accept.
Thank God you know. Thank God you know.
I'm sorry. Ẹjọ́ mi kọ́. Ẹ ṣáà mọ̀ bí lecturer mi ṣe máa ń ṣe, Mr. Razak. Ẹ mọ̀ bó ṣe máa ń hùwà, àwọn ló fà á.
Jọ́ torí Ọlọ́run, ṣé èmi àti ẹjọ́ wà ní class kan náà tí mo fẹ́ fi mọ̀ bóyá the lecturer ẹ̀ kan, Mr. Razak àbí Mr. Kinní kan ṣe nǹkan kan tí ò dáa fún yín? This is not the very first time tó máa ṣe gbogbo wọn tó ń ṣe yìí. Ó ṣẹ̀ṣẹ̀ máa ṣe. Bóyá màá sọ fún mọ́mì sí ẹ jẹ́ kó máa wálé weekend pẹ̀lú mi. Màá lè máa gbé wálé gbogbo wọn tó bá ń ṣe màá máa mọ̀.
Ah, Wálé kẹ̀. Kò lè possible. Ah, wọ́n máa ní àwọn ìgbà míì tí màá ní àwọn kọ̀ọ̀kan láti ṣe. Tẹ́yìn ò ní lè dúró dè mí and it will affect. Mummy, bí ọkẹ́ kúkú ra mọ́tò tuntun fún mi, ọ̀kẹ́ fún mi nìkan náà àwọn mọ́tò tó wà ní compound. Bí ó máa help me. Àbí máa meet up me.
That is not an excuse. Pé ẹ wá máa dúró kan, ó máa ṣe kinní kan. Jẹ́ kí n sọ fún ẹ, until you change.
Yes.
Mi ò lè ra kẹ̀kẹ́ fún ẹ. Oh, ìwọ tí a ti ra mọ́tò fún, tó ń dé lálẹ́, tó ń rìnrìn alẹ́, tó bá ní mọ́tò lọ́wọ́, ìrìn òru ló máa máa rìn yẹn. So, until you change for good.
I promise you, mommy. I will change.
Kẹ̀kẹ́ márúwá gan mi ò lè ra fún ẹ.
Final answer. Change and you get a car.
I will change. I will change.
Until that time.
Àwọn ọ̀rẹ́ mi gan máa ń bú mi. Wọ́n máa ń sọ pé ọmọ ìyá olówó, ọmọ ìyá olówó, ọmọ ìyá olówó tó ń fẹsẹ̀ rìn. Uber àti Taxify mo máa ń gbé kiri. It's not convenient for me.
Kò ń ṣe táyà mẹ́rin ló wà lẹ́sẹ̀.
It is, but it's not mine.
Oh, shut up. When you change, you get a car.
Can't even beg her for me.
Máa ṣojú bí ojú légbélégbé tó máa ní.
Ah, mo rò pé wọ́n ní oníbi tó ń lọ tiẹ̀.
Yes, mommy. Mo fẹ́ sáré dọ́dọ̀ Fọlá.
Oh, Fọlárìn, ṣó ti dé ni?
Ó ti dé. Mi àti ẹ ti sọ̀rọ̀ lórí fóònù lẹ́ẹ̀kan. Bí kí n tè máa lọ.
Oh, okay, nice. Kò burú, kó bá mi kí.
Kò sí wàhálà. Ṣé wọ́n yìí máa dóde mi kí n gbé àbí báwo?
Àwọn sisi léwe. Irọ́, ó fẹ́ gba káàdì ẹ̀.
Nǹkan kọ́ tó máa ń sú mi náà ọ̀rọ̀ ẹ̀ nìyẹn. Ah. Ṣé o gbọ́ mi báyìí ni?
Kí mo fẹ́ ṣe sọ́dọ̀ máa ń bá ẹ sí? Babes, ṣé o gbọ́ nǹkan tí mò ń bá ẹ sọ ni?
A ní pé mò ń gbọ́ ẹ.
Ṣé o gbọ́ ni? Ọ̀rọ̀ handout ni mò ń bá ẹ sọ.
Handout. Oh yeah, Amara ni now handout. Amara, ṣebí?
Ra kí ni? Anọ́rọ̀ ti Mr. Tijani lecturer handout rírà báwo?
Oh, Mr. Tijani, our lecturer. Kí ló ṣe wọ́n?
Kí ni mo sọ fún ẹ pé ó ṣe wọ́n sí? Ó dà pé mind ẹ̀ ò sí bíbá ìṣóṣó ọ̀pọ̀ wà òkè.
Oh baby, I'm fine, I'm fine. Mọ́mí ló rán mi iṣẹ́ láàárọ̀, so nǹkan tí mo try láti rántí nìyẹn.
Dérayọ̀ wà òkè.
Baby, there's nothing wrong with me.
Very, very easy. Send test. Send test. Ah. Wàhálà ti pọ̀ jù jàre.
Lọ́wọ́ aṣọ sí.
Ó máa bá sọ̀rọ̀. Ó tún máa repeat nǹkan fún ni.
Hello, bọ̀dá mi. Hello. Ibo lẹ wà? Ẹ sọ̀rọ̀. Sọ̀rọ̀ kíá. Ẹ́ ibo lẹ wà? Káwọn náà tún ti tán.
Ọpẹ́, come, this your brother get problem.
As e fine reach, no book. Na this Akalolo na him I hate about am. As in, I don dey see camera for this life. Your brother own loud come.
Abeg, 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 abeg. If no be for my brother, you go don reach where you dey now. Wetin happen sef?
Yeah.
You know how many carryover wey you go don get?
Thank you. Abeg, mo close the chapter. I know I no know. I no fit argue. Abeg, mo dey go. Abeg, abeg.
Mo fẹ́ ṣe sọ́dọ̀ máa ń bá ẹ sọ. Babes, ṣé o gbọ́ nǹkan tí mo bá ẹ sọ ni?
A ní pé mò ń gbọ́ ẹ.
Ṣé o gbọ́ ni?
Like seriously, I like this compound.
Bọ̀dá mi, èmi náà like ẹ̀. Ó wà okay. Àwọn colour ẹ̀ gan-an ni mo sì wá like jù.
Honestly, apart from that, oh, rí kó tún wà peaceful.
Yeah, that's true, that's true.
Okay, now that you guys are three, how do you want to share the rooms?
Ẹ mọ nǹkan tí mo fi pé ká ṣe. Kí mi àti Joy ká jọ mú space kan.
Okay.
Then kí Dérọ́lá náà kóun náà mú space kan because owó ẹ̀ ló pọ̀ jù.
No problem.
Yeah, that's true.
Go bad. Kò sí nǹkan kan tó bad.
Hi, good afternoon.
It's nice seeing you. Good afternoon.
Yeah. Good afternoon. How are you?
Fine, thank you. Kí lẹ ń ṣe lọ́sítà mi and báwo lẹ ṣe mọ̀ pé ọ̀dọ̀ mi lélẹ̀?
Uh-huh. We saw you the first time we came here, you and your friend.
Oh, I can remember.
Forgotten.
Bọ̀dá mi, inú yẹn tún ti ń rún mí.
Again?
But mo sọ fún ẹ ká tó kúrò lọ́stẹ̀l pé kó lògùn ẹ o. Eh? Even your brother told you.
Oh, ó fẹ́ lọ toilet yẹn àbí?
Yeah.
Yeah.
There's no problem. I feel free now. I want to toilet.
Thanks.
It's a free word.
Thank you for that.
Thanks.
Yeah, no problem. Ẹ jẹ́ lọ.
O mọ̀ pa ń jáde wá dẹ̀ ti lògùn ẹ̀.
Sorry. Oh, you're welcome to my house. Have your seat. Yeah, this is the way to the toilet.
All right, thank you very much.
Yeah, you're welcome. You're welcome.
Auntie, thank you.
Ah, you're welcome.
Your place is very, very nice.
Point of correction. Don't call me auntie. We are mates, okay?
Yeah.
Friend,
Hello.
what can I offer you?
I'm fine. I don't want anything. I'm all right. Thank you.
Really? Are you sure?
100%.
Okay then. Just feel at home.
You're very nice, and I appreciate you for that.
Oh, you're highly welcome. Yeah.
Appreciate you.
Derayo.
Ẹ jọ̀ọ́ má bínú, ọmọdé ló ń ṣe.
It's alright. It's alright. Ṣorí. Gbogbo nǹkan tó ṣe yẹn ó normal. Ṣé yẹ? She's female. You understand? Ó dẹ̀ yẹ kí pride wà lára obìnrin. You understand? Ìran obìnrin ló ń ṣe akọ. Ṣọ́rọ̀ mi yé.
But one thing tí mo mọ̀ ni wípé finally oh, finally oh, na me go be a bobo.
Oh, sure.
Auntie mi, what are you still doing with him? You riffraff. How dare you call my name, number one. Number two, you muckier than the muckiest maggot in the dump pit of leftovers. You swine. Listen to me. I say what? Listen to me. If you ever in your life mention my name or come before me, I will deal with you seriously. And I'm saying the truth, okay? Never in your life. So, kí ni mo tiẹ̀ ń sọ? Ẹ wo gbogbo ara ẹ̀. It is not tattoo. Auntie, can't you see? Kókùnrin máa wọ socks àti palm lọ́sàn-án gangan. Sorry, are you a student? Do you see earrings, different colors? You are finished. You are what? Finished.
Baby, just calm down.
How dare you call me baby? In your life, I said that. You want to beat me?
No.
Ah, in the presence of my auntie.
Shut up! Shut up! Shut up! Shut up!
Auntie, let me talk to him.
Shut up! I'm sorry, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ọmọdé ló
I hate you.
It's okay.
Shut up! Ọmọdé ló ṣe.
Don't worry, ẹ lọ,
Ọmọ kékeré ní ẹ̀ṣẹ̀ jáde secondary school.
Don't worry, ẹ má lọ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ọmọ kékeré ni.
Kí ló fa gbogbo rubbish yìí náà? This is rubbish. She messed you up.
Is there anything wrong with kí mo rí fine girl? Mo dey try láti accost her. Eh? I mean, she even has the guts to try to slap me.
Seriously?
No, kí ló tó ṣe kí n gbá ojú?
No, o ní láti gba etí ẹ̀. Gba etí ẹ̀, òun kọ́ ni solution. Sórí solution ẹ̀ ó ju ìgbà sí yẹn lọ. A máa fún ní nǹkan tó deserve. You calm down, control your anger, okay? But ní sùúrù, level wo ló wà lọ?
100 level, mass communication department.
100 level mass communication department. Let's go. Ẹ já lọ.
Kí mo rí ọ.
But why? Derayo, why? Afẹ́ra ẹni, àfẹ́ra ẹni ló wá di wípé kó máa gbá ọkùnrin ní etí. Ṣé ìwọ nìkan ló máa kọ́kọ́ wọ school nítorí Ọlọ́run? Mi ò understand, ó dàbí pé o feel pé senior prefect tó ṣe ní, I mean, secondary school yẹn ó wà lára ẹ̀. Kí ni problem ẹ? Ó gbọ́ afẹ́ra ẹni, àfẹ́ra ẹni máa tẹ́lẹ̀ yìí láti máa gbọ́kùnrin létí. Obìnrin náà ń ṣe ọkùnrin.
Auntie, I'm sorry. I'm sorry. Fine, fine. He asked me out, but I told him I'm not interested. But he kept disturbing me. That was why I slapped him.
And then the next thing is for you to slap him? What is wrong with you? Téèyàn bá ask out, simply tell him I am not interested. Mi ò gbà ní kó díjà now.
He's passing his boundary.
Hey, will you just shut up?
In this campus, there's a lot of things beyond the eyes. Má rọra o.
Ṣé bó ṣe máa bá wí nìyẹn?
Báwo ni kí n ṣe bá wí?
Kí ni? Kí ló ṣe? Máa yọ slippers ẹsẹ̀, máa fi gbá ẹ lẹ́nu.
Ah, auntie.
Kí ló há ẹ lẹ́nu? What are you feeling like? Wọ́n jẹ́ kí n sọ fún ẹ, téèyàn bá ask out, tó o bá ṣe, wá bá sọ àmì ò ní interest. Ẹni tó fẹ́ lé ní, ó lè dọ̀rẹ́ ẹ lọ́la náà. That same person can come back helping you tomorrow. What's wrong with you?
Auntie, I have a meeting. I'm sorry, I must get there. I'm very sorry, auntie.
Hello.
Hi.
How are you?
I'm cool. And you?
I'm fine.
That's nice.
I'm so happy to see you.
Same here. You're highly welcome. There's no problem.
Thank you so, so much for the
What are we friends for? Oh, there's something. Please, don't tell Dimeji about it.
Mo ṣe máa sọ fún wọn. Why not? Abba, after all, we are friends.
Thank you. Yeah.
We shop about our new hostel.
Àbí?
Aziza ńkọ́?
Oh, ó wà nínú ilé ń tiẹ̀, àjọ ń wo fíìmù ni mo ní kí n sáré bọ́ta.
Okay. All right. Thank you so much.
Okay, let me go.
Bye. Bye. Bye.
Tá bá ṣe tán wọn ló máa gbálẹ̀ tó ọ̀pá tó ní tí.
Ah, fíìmù yìí ti rìn jìnnà gan-an, báwo mo ṣe fẹ́ understand báyìí?
Wọ́n ti rìn jìnnà, wà á understand.
Ṣoṣo.
Sí méjì lọ ṣe show tó fi wọlé. And kò really wà, kò wà relevant.
Látara.
Àwọn girls tó ṣẹ̀pọ̀ dé hostel wa yẹn, ṣó ti mọ̀ wọ́n rí tẹ́lẹ̀ ni?
Yeah. Oh, sorry. No.
Ah, ah. Yes, no. Èwo ní ká dì mú nínú ẹ̀?
No. Mi ò mọ̀ wọ́n rí from anywhere. Yes. Ẹ̀gbọ́n wọn tó jẹ́ ọ̀rẹ́ mi ló jẹ́ kí n máa bá wọn sọ̀rọ̀. Ṣé ti wà okay?
No.
I think you've seen him before.
No.
I saw him last week. One handsome guy like this.
You're right. See, this guy is very, very handsome, very cute. I'm very serious about it.
Derayo, ọkùnrin handsome.
Yeah. Yeah, very cute. Ṣó believe me ni tí bá sọ pé ọkùnrin cute, kò mọ̀ pé ó wà very, very perfect.
Ẹ olóòrẹ́ ẹ̀ ni. Ọ̀rẹ́ ẹ̀ wo lè bí òwá mú?
Yes, now. Uh-uh. Fine. Mo máa wà lọlé ni. But ṣé gbogbo ọ̀rẹ́ mi ló wá fẹ́ mọ̀ tán ni?
Ìwọ ló máa ń wà lọ. Ṣé tí ń fẹ́ra yín ni?
No, we are still friends. But we are friends.
Ah, Ọlọ́run á bá yín wọ̀ ọ̀rẹ́ yín o.
Ẹ ṣé.
Ọ̀rẹ́ yín ò ní dàrú.
Àmín.
Á pẹ́ títí.
Ẹ bára yín kalẹ̀.
Ẹ ṣé mà. Ẹ ṣé.
Irú ọ̀rẹ́ báyìí dẹ̀ ní ká máa rí.
Ẹ ṣé mà.
Ọ̀rẹ́ yàrá. Ọ̀rẹ́ tá a mọ̀.
Ẹ̀yin guys yìí funny ṣá.
Ọ̀rẹ́ tí mò ń wá lọ.
It's very, very easy. Like anything I ask you to write, just write it down.
And are you sure it's that easy?
Of course, of course.
Yes.
Mhm. Okay, now let's do it like this. Right, right, right. Originator. Mm. Put R on there.
This
Okay, that's R, okay. Let's see. Right. It's already icon. Okay, yeah, don't forget, you're the one to ask me to come closer. Okay.
Baby.
Yeah.
No. Closer, so I'll be more comfortable this way.
Really? You want me to come there?
Yeah.
Okay. Mm. Okay. Okay. What do you call it? The icon, right?
Yeah.
Okay, now let's go. Right. The prime. You get it when, like here you write originator. It's already icon. You get it right. All you need to do now is the prime.
All right, we'll talk later, okay? Yeah, bye. Hello. Oh, there I am. You're welcome.
Ah, àlejò ńlá leléyìí o.
Àlejò ńlá indeed.
Wow, ayé àǹtí mi.
Ṣé wàá ké darling?
Ah, ẹ kú ọjọ́ mẹ́ta. Ilé ìtọ́wá kí mi yìí, ṣé mi tí win visa lottery báyìí?
Ẹlẹ́ bàbá máa gbọ́.
Ta ló wá kí ẹ?
Àwọn máa wá kí ẹ, àwọn fàyọ̀ sílẹ̀, àwọn máa wá kí ó wá kó lè imagine.
Ìwọ wàá kí àwa, àwa làwa máa kí ẹ.
Why are you looking down on me?
Oh, okay, darling.
Sorry.
Sorry.
Sorry about it. Mo dẹ̀ ní nǹkan àlejò yìí.
Okay, àwa kí ẹ ni.
Kí ló fẹ́ fi ṣe wá lálejò?
Mo ní malt.
Wàá mu malt. Ẹ wàá mu malt. Can you imagine?
Malt.
Okay, ẹ ìwọ làwa kí. But then, where's your sister?
My sis. She traveled yesterday.
Yes, ẹ̀gbọ́n nǹkan.
Wọ́n làwọn lọ lé lánàá that she'll be back very early today, but I've been expecting her. Ṣé ẹ sọ̀rọ̀ ni?
A ti kọ̀lẹ̀ nọ́mbà ẹ̀ ò lọ. Ó yẹ ká pàdé ń bíbá ẹni because a jọ ń lọ bì kan.
À ń lọ bì kan.
Èmi náà expect call wọn náà. Mo ń wò pé kí ló lè ṣẹlẹ̀ náà. She hasn't called me since.
Ṣìkẹ́mi, bóyá káwa máa lọ.
Okay?
So Táyọ̀ bá dé kó wá bá wa mẹ́ because àwọn ọjọ́ ìmọ̀ máa feel bad pé àwa.
Ẹ má lọ, àwọn náà ló ń dá mi dúró. I've been waiting for her. She has something to give me. Don't go, I'll be lonely.
Ní sọ̀rọ̀, jẹ́ kí n explain for
Are we your friend? You better stop it.
You're my sister's friend.
Uh-oh, don't be.
Automatically, my friend.
Hey!
Yes. Okay, this is it. Ó yẹ ká lọ síbi kan pẹ̀lú ẹ̀. But ibi tá à ń lọ, a ti ń dáwọn èèyàn kan dúró níbẹ̀. So I think we should go like she has suggested so that a ní máa dá wọn dúró níbẹ̀ yẹn. So Táyọ̀ bá ti dé ní kó wá bá wa lọ. Do you understand? So we won't just be waiting here.
Ẹ ti fi style style lọ nìyẹn.
Jọ̀ṣọ́ lálejò tó fẹ́ ṣe wá ní bọ́tẹ̀ jẹ́ kí n.
Ẹ má worry, màá lọ ra malt.
Èmi mi ò mú mọ́, mi ò mú mọ́ ẹ má padà rè.
Wàá mú malt. All right, take care. Thank you very much.
How are you?
Fine. Ẹ̀ẹ́dẹ̀ wá dá mi dúró látàárọ̀.
Ẹ má bínú mà, ẹ ti bínú. Oh, mọ́mì ní kí n fún ẹ pocket money ẹ nìyẹn. Then wọ́n ní kí n sọ fún ẹ pé owó tó béèrè lọ́wọ́ àwọn èèyàn máa send ẹ sí ẹ lọ́la.
Okay.
And surprise ẹ kó jẹ́ wò mí ní ṣé ẹ má sọ fún ẹ. Your new toy will arrive tomorrow.
Oh, really?
Yeah.
I'm very happy. Auntie, ẹ ṣé gidigidi gan. Ẹ ṣé, I really love you. Tó bá kí n ṣẹ̀yìn, mọ́mí ò ní tí gbé mọ́tò yẹn fún mi. But ẹ ṣé gidi gan. I love you so much.
You know I love you too and I will do anything for you. You're my baby girl, you know that.
Yes, I'm happy.
Lest I forget, Fọlá ní òun máa ń rí ẹ ní block ọ̀dọ̀ wa yẹn. Kí ló ń ṣe ń bẹ̀? Kí ló wá ń ṣe ń bẹ̀?
Oh, mo ní ọ̀rẹ́ tuntun síbẹ̀. Ọ̀rẹ́ mi. A very good friend.
Ọ̀rẹ́ tuntun.
Yes, ma'am.
Kí lorúkọ ẹ̀?
Ọládìméjì lórúkọ ẹ̀.
Kí ló pa àwa àti ẹ̀ pọ̀?
We are just friends. Ọ̀rẹ́ ṣá.
Hey, àbúrò mi ti lọ yunifásitì o. You're just friends, ọ̀rẹ́ ṣá.
Yes.
Ọ̀rẹ́?
Yes.
Ṣé o gbàgbé gbogbo promise to promise mi ṣá?
No. Mo ti sọ fún yín pé mi ní rìn lálẹ́ mọ́. I promise you.
Is that a promise?
Yes, ma'am. Auntie, ẹ má gbàgbé mọ́tò tẹ́lẹ̀ fẹ́ kọ́ mi o.
Ẹ ẹ̀ jẹ́ kí mọ́tò dénú ká tó máa kọ yín mọ́tò.
I can't just wait.
Ah, I cannot wait to. But gbọ́ mi o, tí mọ́tò yẹn bá dé, máa kọ́kọ́ lò fún bíi one month. Yeah. If not, lọ sí driver school kan lọ kọ́ àbí driving school kan lọ kọ́ ẹ mọ́tò.
Ṣé ẹni fún mi lélẹ́yìn tẹ́ bá gbé yẹn lọ?
Rárá, wàá jókòó sílé. Wọ́n lè mọ̀ pé àbúrò mi ṣe mọ́tò mi and I'm driving now.
Oh, no.
It's okay. Just be a good girl. Be a good girl. Be a good girl.
All right, ma'am.
Don't do what mommy would not like. Eh? Okay. All right.
I love you. Mwah.
You love him.
Yes. Mo nífẹ̀ẹ́ bọ̀bọ́ yìí gan. Ọládìméjì. He's my type of man. He's very intelligent. He's cute. That love is just a natural feeling. It just came into me and I can't control it anymore. Azizat, I love this guy. Ó tún ṣe rí mọ́yàn, baby.
Mo kàn nífẹ̀ẹ́ bọ̀bọ́ yìí. Má gbàgbé pé ó ti help mi nígbà yẹn tí mo sọ wípé nǹkan kan gé mi jẹ lẹ́sẹ̀. You remember that time? He helped me too. Gbogbo nǹkan yìí ló jẹ́ n develop feelings fún.
Derayo, I noticed that too. But guy yìí, mo máa ń rí bó ṣe jọ máa ń sọ̀rọ̀, bó ṣe jọ máa ń ṣe. But problem ẹyọ kan tí mi wá nípa ẹ̀ ni pé he stammers too much. Báwo ló ṣe fẹ́ kó pẹ̀lú èèyàn bẹ́ẹ̀ yẹn? Kó tó lè sọ̀rọ̀ ẹyọ kan, á lọ bí ẹ̀mí ìyá láró. Báwo ló ṣe fẹ́ kó?
How dare you? Báwo ṣe máa sọ fún mi pé baby mi stammers too much? I don't like it. Ṣé téèyàn bá ń stammer ṣó jẹ́ àrùn ni? Kò ń ṣàrùn now. I love him that way. At least kò affect physical look ẹ̀. Ah, ó ṣàṣe rí mọ́yàn. Please, please, please don't ever tell me that again. I love him.
Ó ti yé mi.
Please don't say that anymore.
Ó ti yé mi. Ẹ ti bínú mà.
Ah, mo bínú o, mo bínú gan ni.
Ah, ẹ má bínú mà. Èmi kàn ń sọ etí èmi fi pé mo lè sọ ni.
Àti gbọ́. But baby, this guy is not asking me out.
Eh, kò ask her out.
Yes.
Oh. Ẹ kí ló wá fẹ́ ṣe báyìí?
I think I should walk up to him. Or what do you feel?
Ah. Ṣorí jẹ́ kí mi fún ẹ ní advice kan. Tí obìnrin bá lọ ask ọkùnrin out for ẹ, ó cheapen ara ẹ ni o. Ó ti lost respect táwọn èèyàn ní fún.
But I love.
Advice máa fún ẹ ni pé kó relax, kó calm down. Jẹ́ kí boy wá ask her out fún ara ẹ náà. Mo mọ̀ pé òun crush on him. But it's not a good idea láti lọ máa ask ọkùnrin out. Jẹ́ kó kẹnu fẹ́ sí ẹ. Má lọ cheapen ara ẹ. Kò dáa kóbìnrin máa ask ọkùnrin out.
Right.
I know he loves you. Ìwọ náà dẹ̀ love ẹ.
But kó kẹnu ìfẹ́ sí mi, kó kẹnu ìfẹ́ sí mi. How long do I have to wait?
Bọ̀dá mi, ẹ dẹ̀ tètè bá Dérayọ̀ sọ̀rọ̀ before it's too late.
Hmm? Oh, understand nǹkan tí mi ń sọ ni. I don't want her to get angry. I don't want her to get angry.
Why?
Yeah, because tí mo bá lọ sọ fún pé mo love ẹ, tó bá bínú nǹkan tó sọ pé òun fẹ́ rí mi mọ́ nǹkan.
Ó máa ṣe lóun ò fẹ́ rí yín mọ́. Fún kí ni?
You don't get. Ìwọ náà ṣáà mọ ọ̀rọ̀ tí Désiré ń gbà yẹn. Ó ṣáà rántí. Ó rántí náà.
Ooo, so ìyẹn ni fí ẹ̀yin àbí? Ẹ́ torí ẹ̀ lẹ̀ ṣe fẹ́ lọ toast Dérayọ̀. Anyway, èmi mọ̀ pé tó bá jẹ́ pé Désiré nífẹ̀ẹ́ yín ni, kò ní sọ fún yín pé òun ò ṣe torí pé nǹkan lòlò àbí torí pé kinní kan. Ṣẹ́yìn ìrọ̀ lápá ni àbí ẹ kán lẹ́sẹ̀ ni àbí ẹ pè lọ́mọkùnrin tó ni. Anyway, ẹ̀yin ẹ tètè toast Dérayọ̀ ò kẹ́lómi tó gbà lọ́mọ yín lọ́wọ́.
Dimeji, what's wrong with you? You're just keeping mute. You told me you wanted to tell me something. Ó dẹ̀ dákẹ́ for the past 10 minutes. Kí ló dé, sọ̀rọ̀ now? Ṣé bọ́ọ̀rẹ́ ni wá? Má bẹ̀rù. Ah.
Èmi ò bẹ̀rù. Nah, I'm not scared at all.
Then talk.
Okay, all I want to tell you is that I'm sorry, I can't keep hiding this.
So what is it?
I love you. Yes.
You what?
I love you from day one.
You love me?
And I mean it. I don't just know how to say it. Like,
Are you sure you love me? Oh.
I'm 100%.
Baby,
Mm.
it's not so far, but so well. Next week, I'm having my own car.
Hmm. That's great.
Thank you.
Ṣé o ti wá mọ mọ́tò wà ní?
Uh-uh, baby. I told you earlier now. Mo ti mọ drive dada.
Mm. Èmi tí lè believe pé po mọ drive tó bá ti drive l'express. Yes.
Yes, I can drive on the express. My dear surprise, eh? Má worry. Má ti débẹ̀ tán kí tó pè ẹ́ pé mo ti débẹ̀.
Mm. And I will love you more for that.
Nítorí rẹ̀ mo lè gòkè lọ́rẹ̀
Yeah.
Don't worry, I will surprise you.
mọ́ wálé.
I'm promising you, I'm serious.
Mm.
Nítorí rẹ̀ èmi lè gòkè lọ́rẹ̀ mọ́ṣùpá wálé.
Baby, I've missed you. Mm. Mm.
Ayé ni mo fẹ́ nínú ọkàn rẹ, jọ̀wọ́ mo fẹ́ràn rẹ.
I'm tired, but
Fún mi láyè nínú ọkàn rẹ,
at least I still want to do something later.
Uh-uh.
ìfẹ́ òtítọ́
Yeah,
But you said you are tired just now.
nínú mi sí ọ.
I am, but I still want to do something.
Nítorí rẹ, owó mo lè gòkè lọ́rẹ̀ mọ́
Oh, yes.
Ṣé nǹkan tí lecturer ẹ̀ kò ṣó yí ẹ ṣá?
Kò tiẹ̀ yé mi wo, mo tiẹ̀ ń try láti wo bí a máa lọ wẹ̀ tó máa kọ́ mi tá a bá ṣe.
Ah, mi mọ̀ mi fẹ́ ṣe.
No, me understand. Kí lẹ sọ pé àbúrò mi ṣe gangan? Kí lẹ sọ pé Dérayọ̀ ṣe? Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Kí ló sọ pé ó ṣe? Kí ló ṣẹlẹ̀?
Ẹ wọ́n ní Dérayọ̀ àbúrò mi ẹ̀kan tó máa ṣe fún àgbà ìdí à. Ẹ pé padà náà. Without number ló fi pè mí.
Ẹ ó mọ nǹkan tá a máa ṣe. Jẹ́ ká máa lọ bí a ká tó dé class, wọ́n lè pè padà.
Ṣé nǹkan tí mò ń sọ ni mo ti sọ fún wọn sí mi like idea pé wọ́n jẹ́ kí Dérayọ̀ wà ní same school pẹ̀lú mi.
Chill, ó máa pè padà nísòro.
Èmi máa ṣe tán sìn. Okay, look at her now. Ah, tó ti pè mí wá tó, oh my God.
Ọ̀gá o, gbogbo àwọn ọmọ tó nǹkan ti torí àpáta wọn tẹ̀lé wá lójú ẹ̀ lẹ́mọ̀ wẹ́, àti pé tójú bá ti lé lólùfẹ́, ojúgun onímọ̀ kan tó ń ṣòwò fún ara ẹ̀ gan mọ́.
Ó kọ́ dẹ̀ rí bẹ́ẹ̀ yẹn ni o. Kò kí ń ṣe bó ṣe rí gangan nìyẹn o. Kò rí bẹ́ẹ̀ Ọlọ́run. Àwọn tí mo ṣe ń ráyè fún, mò ń ráyè fún wọn náà.
Ẹ
Yes.
Uncle Ahmed, ẹ káàsán.
báwo ni àbúrò?
Bọ̀dá mi, ẹ káàsán ṣe wà.
Àbúrò mi, báwo ni?
Bọ̀dá mi, ẹ miss me àbí? Tẹ́ bá ti wá rí Dérayọ̀ nìkan lẹ máa rí tèmi rò. Gbà mí nǹkan ẹ máa wà round mọ̀ ní mọ̀.
Ṣe rí pé Àtìkù fanilẹ́ǹsì fa ti ń ṣe báyìí?
Ó ti yẹ kó sọ́gbọ́n náà, nǹkan tó bá sọ náà ló máa ṣe.
Gbà wá o lọ́wọ́ àfojúfẹ́ni máa fọkàn fẹ́ni. Gbà wá o láwọn onífẹ́ tán.
Nǹkan tó jẹ́ kí n believe ni wípé boy tí Dérayọ̀ ń fẹ́ ní school yẹn, wọ́n ti pa. Wọ́n pa ọ̀rẹ́ ẹ̀, wọ́n tún pa àbúrò ẹ̀ náà.
Ayọ̀mídé, adúrú nǹkan tó tó yẹn ṣẹlẹ̀, ò dẹ̀ sọ fún mi.
Mummy, kì í ṣe pé mi ò fẹ́ sọ fún yín, but mo bẹ̀ àwọn guys yẹn lọ́jọ́ yẹn, wọ́n dẹ̀ láwọn ti gbọ́. Ah, mo bẹ̀ wọ́n, wọ́n láwọn ti gbọ́, bọ́ tí ìbá ṣe pé ti pé àwa rí Dérayọ̀ báyìí ló jẹ́ kí n máa wò pé ah, dájúdájú àwọn guys yìí mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ nípa gbogbo nǹkan tó ṣẹlẹ̀.
Whatever it is, I hope nothing bad has happened to my daughter. Torí èmi àtọlọ́run aládéhùn pé mi máa fojú sunkún ọmọ o.
Mummy,
Kọ́lọ́run kó bẹ́ mi ṣe ní rírí ni o.
mummy, a máa rí, a máa rí.
Kọ́lọ́run bá mi ṣe rírí ni o.
Ṣé bí DPO ti promise wa pé a máa rí? Mo mọ̀ pé a máa rí. And tí ìbá ṣe pé kò mi tiẹ̀ fẹ́ sọ àwọn tí ò yẹ kí n sọ ni. No, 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 kò ń ṣe ti báyẹn o. Mo tiẹ̀ ń fi pé kó má ṣe pé Dérayọ̀ ti ní àwọn ọ̀rẹ́ kan tí ò yẹ kó máa ní.
Kò pick fóònù ẹ̀.
A máa rí, mummy, a máa rí.
Okay o.
Mummy.
Ẹjọ́ kò sílé báyìí náà sọ pé àmọ́ máa rí ni. Ṣá mọ̀ pé Mi ò rò tọmọ ọlọ́mọ kankan ṣáìdá. Ẹlẹ́dàá mi ò dẹ̀ nígbà bọ̀dẹ̀.
Fẹ́mi, Samson, the best thing fún ẹ̀yin méjèèjì ni pé kẹ́ confess fún mi, kí ló dé tí ẹ ṣe pa di méjì?
Officer, how can we kill Dimeji when Dimeji is one of us?
Not only that, is that number one.
World best.
Number one.
Guys, inú mi dùn gan. Inú mi dùn gan pé gbogbo assignment wa pátápátá ni mo ti sort. I'm so happy for that. Fine. Òkú sùn gan. But it is not my fault because ìbọn ò ló ń jẹ méjì, ẹ̀mí ló ń jẹ ẹ̀bọn. Tọmọ èèyàn bá dẹ̀yìn, ọmọ èèyàn náà ló máa bà. And ibi táwa bá ti gbọ́ gbàgbàgbà la máa ń yin gbogbogbò síbẹ̀. That's the way it is.
You play, I play.
And that is the level.
Baba, ìgbà tí a parí assignment yẹn, I have been see one lily. Derayo, orúkọ ẹ̀ nìyẹn. How she be to you, Baba?
She's my girl.
No,
And I love and cherish her so much.
Number one, this same Derayo ló make story me up. Ó bójú ẹ̀jẹ̀ gan.
Bàbá wọn ẹ gbá ojú mi.
What? This seriously, you were there.
Okay, so tójò bá ń rọ̀, ẹyẹkẹyẹ ò gbọ́dọ̀ ké. Ẹyẹkẹyẹ má ké mọ́, ẹyẹ àjẹgbòde. I said she is my girl, and I'm very, very sure you heard me clearly.
No keke mosque.
No, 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 keke mosque. That's the way it is. Ọmọ mi ni. Eégún ò ní ṣílẹ̀yà kan náà. Bàbá kò sọ́nà bẹ́ẹ̀ lọ́ máa sọ. Ẹ gbójú ẹ sọ̀rọ̀ mi.
Well, Baba don't talk. No keke mosque.
Yeah.
Àmọ́ orí ìyá ọmọ yẹn ló yọ ṣá. Well, she's family now.
No keke No keke mosque.
Baba don't talk.
Wọ́n ní kẹ́ kó lórí ẹ̀.
No keke.
Ajá tó ń jẹgbẹ́ tó bá ṣe sọ́kàwé fún kí ló máa ṣe? Mo ti máa sọ tipẹ́ pé kó wọlé kó wọn bọ́tà. That's why they call me mọ́tà. Kí tó blow mo wà nínú gọ́tà. Bullet fáwọn tó jojú mi. Gbogbo àwọn tèmi tó ń wọ yẹn jẹ everybody. Àwọn tó mú ẹ wá yẹn jẹ níwọ̀n àwa tó bá ń bí. Ẹ̀jẹ̀ làwa náà.
Ẹ máa ṣọ́ra, ẹ máa fura, kẹ́ ẹ máa ṣọ́nà o.
Movement.
Ìgbà ayé dógbó.
Bọ̀bọ̀ má máa ṣe bẹ́ẹ̀ yẹn. Torí ibi tẹ́mi bá ti wà, nǹkan tí bá ti dá sí ó máa yọrí sí rere ni. IKD First tó ń wò yẹn, mo ti settle everything. Mo ṣó gbogbo náà, mẹ́yọ̀ kó máa wá, gbogbo máa wá. Wọn ò fọkọ̀, wọ́n máa wá ní sẹ́ẹ̀. Ah.
Down, down. Ìbojú ẹ lẹ̀. Ọmọ tó bá wojú òrùn alápòlò.
Imú níkà kò jẹ́ ká gbóòórùn àṣebí.
Bóyá ìwọ jápa wẹ̀.
Ẹni agbójú òkùnlé ó lè máa jẹ ní àgbà. Bàbá ní pé kí wọ́n kí wà lẹ́yìn wọ́n lè fẹ̀gún sọ́wọ́.
So you see, also, where we come from, we respect the code of conduct so much. So bí wọ́n ṣe sọ̀rọ̀, when he actually just yelled at me and I had no option but to follow his instructions. Officer, you see, if you're really looking for a clue, lórí ikú one, I guess you should pay a visit to the warrior gang. Dimeji, ìyẹn number one wa. Ó pa number two wọn. So let's say this is just a case of retaliation.
Okay. Tí bá fẹ́ mọ ibi tí àwọn warriors yẹn wà, báwo mo ṣe máa débẹ̀? Àti pé we need to rescue Derayo. Báwo ni mo ṣe máa mọ ibi tí àwọn warriors yẹn wà?
Sir, even if you know the location, ẹ lè dá lọ. You have to go with àwọn officers tó pọ̀ gan with full arms.
My friend, simple question mo bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀. Níbo ni mo ti lè rí wọn? So that I can rescue Derayo from them. That is what I am asking you.
Officer, you see, tó bá jẹ́ pé location, I can provide that. But you say, the royalty FL rescue, I'm sure they might even drop that before you get there.
Sọ ti wá rí nǹkan tí mò ń sọ.
Mo rí o.
Ó bá yẹ pé ń ṣe láti gbé e lọ sọ́dọ̀ àwọn agbọmọ làwọn ò ti ní ká mú wá. Àwa sì rèé, kò sówó lọ́wọ́ wa.
Mo mọ sọ fọ ànẹkọ bọ̀ nàpò àmọ́ kókó rèmi sì sọ ẹ sọfọ kó mọ sọ ká gbé lọ sọ́dọ̀ wọn agbọmọlà àwọn yẹn àtúnfún nítọ́jú rẹ̀ jẹ́ sọfọ ó pé yé ju tọ́dọ̀ ra àkọsọfọ òun fi ẹ jọ báwo ara rẹ̀ náà ṣó dẹ̀ ti ń gbádùn dáadáa.
A dúpẹ́ lọ́wọ́ Elédùà, ara rẹ̀ ti ń balẹ̀, àmọ́ kì í lajú rárá o.
Èyí.
Ṣùgbọ́n tí rírun aláàárọ̀ gbogbo owó tá a sì já pátápátá, gbogbo owó òun pátápátá ni mo ti lò fún.
Bẹ́ẹ̀ni. Dédé náà rè máa ṣeré ẹni rè bá ti nura tó ń gbìyànjú àti gbé parí yẹn ní ìbádẹ́ gbé pa òun rọ ló ṣe kiri Ọlọ́run má fà sókè lágbára Ọlọ́run àtúbọ̀ jẹ́ ká á ní ṣiṣẹ́ gbà.
Tí mò ń sọ gangan
Tí o mọ̀ sọ̀fọ̀ ká kọ́kọ́ Ọlọ́run rè jẹ́ sọ́fọ̀ àgbà ọ̀nà yẹn o.
a ní sórí sí o.
Tí o mọ̀ sọ̀fọ̀ ìgbà mìíràn káàmù lọ́pàá àti yáàmù dédé gbá ọ̀nà yẹn. Nítorí
Òótọ́ mọ̀ ni, òótọ́ ni o, òótọ́ ni. Àmọ́ ń gbà mí orí tí ò bá gbé ni ó ní ń gbé ní kaláwo rè. Ọlọ́run tí ó mọ̀ọ́mọ̀ lo àwa fún un.
tọ́ wa tọ̀wé orí ẹ̀ sọ òtọ́ ọ̀rọ̀ wa kó má fàyè ọpẹlẹ àwọn máa rí sọ o àti sọ òun ọgbọ́n.
Ọ̀ọ̀ Ọlọ́run kì í ṣe nǹkan tiẹ̀ kó mọ́ fàyè ọpẹ́ sí i. Àdúpẹ́.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ̀yà ẹ kọjọ mẹ́ta bára ti ṣe náà.
Ayọ̀ ayọ̀ abara téńté. Bó wà lára rẹ?
Sorry,
Ẹ jọ kí orúkọ rẹ gangan.
Ẹ dákun, kí lorúkọ rẹ? Orúkọ àbísọ rẹ gangan.
orúkọ.
Ẹ orúkọ ó dà kó ìbá rántí yẹn jọ ẹ ibi sí ọ̀nà ìlérun ẹ ká gbé ẹ lọ sílé.
Kí ni ń ṣe ọ? Ẹni tí ò rántí orúkọ ara rẹ̀ ni ó wà rántí ibi tí ń gbé. Ṣé òun ni ó wà rántí ibi tí ti ń bọ̀ ni?
Kí ni mo ṣe ń bí báyìí?
Àwa la ràn án lọ́wọ́.
Wo bẹ́ẹ̀ ni
Fara rẹ balẹ̀, fara rẹ balẹ̀.
sọ̀sọ̀ bébì gan.
Sórí àwa ni Ọlọ́run lò fún ọ. Fara rẹ balẹ̀, olùrànlọ́wọ́ rẹ la jẹ́.
Bẹ́ẹ̀ ni
Àdìsá ló kọ mi, ọ̀rẹ́ mi nù.
Emiri Kasali. Bẹ́ẹ̀ ni ẹ bẹ́ẹ̀ ni
Àdìsá, Kasali,
Ó yá, kí ló kọ tiẹ̀?
orúkọ. Mi ò mọ̀, mi. Ẹ jọ̀ọ́, kí lorúkọ mi?
yé má sún wọn ní o
Kí ni ń ṣe ọ́? Kí ni ń ṣe ọ́?
fẹ́ ń fẹ́ dá
Fara rẹ balẹ̀, mọ́ sùnmọ́ mi, jẹ́ kí mi súnmọ́. Nìṣó nínú ilé kó lọ́ọ̀rẹ́ fọkàn ara rẹ balẹ̀ bí tó ti sùn tó ti jí
wo fọkàn rẹ balẹ̀.
Hold on, hold on, I need an explanation.
bọ́ta.
Mi.
Ẹ nation kan sọ́nà àjọ wa ibi àjọ ń gbére ìrùn sọ̀rọ̀
Sọ̀rọ̀ òyìnbó wọn mú un bí tó bá ti ṣẹ́pẹ́rẹ́ ní nìṣó nínú ilé, nìṣó nínú ilé.
kí ló kíkẹ́ fẹ́ jẹ
Kí lọ́ọ́ jẹ?
ìwọ súnmọ́.
Wo nìṣó.
I don't understand.
Ara rẹ balẹ̀ yóò yọ.
Màámi, màámi, mọ́mì, mọ́mì, ṣé tí ń bá sọ pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ inú mi dùn sí irọ́ ni mò ń pa. Àmọ́ ṣé gbogbo ìrònú tẹ̀ ń ro tẹ́ bá rò láti ní títí dọ̀la kò ní change nǹkan kan o. Mo dẹ̀ mọ nǹkan tẹ̀ ń rò ó. Ẹ̀ ń wò pé tọ́mọ èèyàn bá kú ó sàn ju pé kó sọ dànù lọ. Ṣùgbọ́n ṣé mọ́mì, mọ́mì, ẹ wò ó ṣẹ́rí àti ikú àti pé ọmọ sọnù ìkankan ò ní jẹ́ titi yín lágbára Ọlọ́run, ìkankan ò tí ní jẹ́ tiwa lágbára Ọlọ́run nínú ilé yìí. Mo ti ẹ̀ ń sọ fún yín ni pé kẹ́ yé ronú mọ́. Iṣẹ́ rí èmi fi ń dá yín lójú báyìí pé Dérayọ̀ máa fi ẹsẹ̀ ara ẹ̀ méjèèjì rìn wọnú ilé yìí ni. Ọlọ́run tí ẹ̀ mọ̀ọ́mọ̀ ń fi pamọ́ torí àwọn nǹkan kan ni o.
Àdìsá, ó nífẹ̀ẹ́ mi.
Ẹ wà má tún padà sẹ́yìn. Ọ̀rọ̀ ra aṣọ ra àti sọ́ọ̀tù tẹ̀lé òun rèé jẹ́ ọ̀rọ̀ ra aṣọ. Nítorí sọ̀rọ̀ àkọ́kọ́ mẹ́ sórí ọ̀rọ̀ Àdìsá ẹ̀ ṣe oṣù kùnà ẹ̀wà oṣù kejì ó ti pẹ́ kó gbọ́dọ̀ fọ ìdọ́ǹtè wé yẹn àṣìdé back ó ti pẹ́ ròǹ ti gbọ́dọ̀ mi. Ó ti dán ọdún kẹ̀nẹ́ ọdún kejì oníròmùwé ó má lọ́ọ̀fù rẹ̀ kéwù rẹ̀ àgọ́ má fọ ẹlùkù má kọ ó má lọ́ọ̀fù rẹ̀ kó gbọ́dọ̀ fọ wúrú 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 ẹni rẹ̀ ó lọ́ọ̀fù rẹ̀ from the bottom of his heart. Ó lọ́ọ̀fù rẹ̀ jẹ́ sọ́fọ́ at the end of the day kó sọ́fọ́ ọtí gbọ́ ọtí gbà dédé rún bá fẹ́ràn máa wo àkọ́kọ́ ẹni rẹ̀ bá jẹ́ ẹ̀mí ọ̀gá rẹ̀ máa lọ nú mọ́tò o, ẹni rẹ̀ bá jẹ́ ẹ̀mí ọ̀gá rẹ̀ máa mú àgọ́ jáde o, ẹni rẹ̀ bá mú ẹ̀mí ọ̀gá rẹ̀ máa sọ fún ẹ̀yà mi nígbà táwọn fẹ́ wọ̀, ẹni rẹ̀ bá jẹ́ ẹ̀mí ọ̀gá rẹ̀ máa pè ní ẹ̀mí ọ̀gá ni ẹ jẹ́ kó wọlé ọ̀ni ìlọ́ọ̀fù rẹ̀ ikọ̀ sọ́fọ́ ọtí gbọ́ ọtí gbà ká yanjú dédé situation wíìrì ọmọdé.
Sórí ìfẹ́ tí mo ní sí ọ wọn pọ̀. Ìfẹ́ tí mo ní sí ọ ó kọjá ohun tèmi náà lè fẹnu mi ṣàlàyé, ó kọjá òye mi.
Ẹ lè purọ́.
Dákun jọ̀ọ́, fún mi láàyè nínú ọkàn àyà rẹ.
Jọ.
Fún mi láàyè nínú ọgbà àdẹ́rà rẹ, jẹ́ ń gbọ́kọ̀ mi wọlé kí n mọ̀ sùn síbẹ̀. Fún mi láàyè jẹ́ ń kanlẹ̀kùn àṣẹ rẹ.
Ádámù àti ààrẹ ọmọ ètò sọ̀rọ̀ ọ̀tọ̀ sórí ọ̀rọ̀ rẹ̀ wà lẹ́ sóun dàbí Ádámù àti Ìfù ẹ máa já ápù kẹ́ máa jẹ kẹ́ máa fi ṣura ẹ lẹ kẹ́ máa gbọ́ wọ̀là.
O ò sì ní kábàámọ̀ rẹ o, mò ń ṣèlérí fún ọ, béèrè ọ̀rẹ́ mi rè, kódà béèrè lọ́wọ́ baálẹ̀ ìlú wa yìí, kò sẹ́ni
Fàlàì mo mọ̀.
Balẹ̀ kan náà.
tó mọ̀ mí tí yóò kábàámọ̀.
Bẹ́ẹ̀ni lè jẹ́ sọ̀fọ̀ náà rọ̀ amújẹ̀dì nọ́ọ̀sán amújẹ̀dì kò dín alẹ́ amúpọ̀nkiri yẹn owó ọkọ̀ jẹ́ kó sílẹ̀kùn akọ́gbọ́n yóò lọ ṣọ̀pá. Wo bá ṣe má ṣe rè òun rè ẹ yànjú rẹ̀ sórí ẹni ìbá ti di ẹ̀mí ọ̀gá kan lọ́sùnú mọ́ tó dédé lẹ́ràn máa yọ.
Kí ni?
Aya mi, ìjọ mọ̀ pé ìwọ gangan ní ẹ̀bùn tẹ́lẹ́dùn àfi ta ń lọ rẹ̀ látòdì ọ̀run wá.
Ẹ̀ẹ́.
Títí láéláé báyìí ni wọ́n mọ̀ fi dúpẹ́ lọ́wọ́ àdániwáyé.
Àdìsá, ṣé o mọ̀ pé irú ọkùnrin bíi tiẹ̀ gangan ló yẹ kí gbogbo obìnrin máa tọrọ lọ́wọ́ Elédùmarè? Nítorí pé èmi ti nífẹ̀ẹ́ kó tó kọ ẹnu sí mi o, kó tó kọ ẹnu ìfẹ́ sí mi mo ti nífẹ̀ẹ́. Gbogbo ìgbà tí ara mi ò fi yá, bó ṣe ń kẹ́ mi lójú, tó ń kẹ́ mi nínú gbogbo ẹ̀ mo fi nífẹ̀ẹ́. Àdìsá, I just love you. I don't just know why.
Ó fẹ́ràn mi.
Mo fẹ́ràn ẹ gan-an.
Ọ̀dà náà, kí wàá lóde tó wà ń ṣakọ tẹ́lẹ̀?
Obìnrin nìyẹn náà, irú obìnrin ló ń ṣakọ.
Èmi náà mọ̀ pé ìran obìnrin ní ń ṣakọ, àmọ́ ń gbà mí ẹnìkan kì í fakọ ṣakọ o, nítorí téèyàn bá fakọ ṣakọ, akọ náà ni ó padà wá Ṣadé orí ọmọ akọ.
Bó ìwọ ló mọ̀ gbogbo ẹ̀, mo nífẹ̀ẹ́ nǹkan tí mo mọ̀ nìyẹn.
Ṣé mọ́tàn àyà mi? Èmi náà fẹ́ràn rẹ̀ bí eyín ṣe ń fẹ́ràn àwọn. Wo bówó olúgbọ́n kò jíire kò kàn mí, aya mi. Bó bá wà rẹ̀ ṣàkójíire kò kàn mí, tó lólùfẹ́ mi bá ti jíire àbùṣebùṣe.
Àdìsá o, ìwọ ló pa mí last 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 last.
Ẹ ṣe rí bàbá tí ń sọ̀rọ̀, mọ̀ jẹ́ kó yìnbọn ń mú ọ̀pọ̀ jù. Mọ̀ jẹ́ kó mú ọ̀pọ̀ jù.
Ṣé o tún understand the last ni?
Pé gbẹ̀yìn òun ló jẹ́ last.
Ìgbẹ̀yìn. Ṣé wàá rí gbẹ̀yìn tó sọ̀hún lèmi ò yá lò. Elédùà ò ní ya èmi àti ẹ. Ṣé wàá rí ìgbẹ̀yìn wa? Èmi mọ̀ pé láṣẹ Elédùà yóò dùn, yóò jọyìn lọ.
Àṣẹ o, ọkọ mi.
Àmọ́ má fi mí lẹ̀ ọ́, nítorí èmi ò ní fi ọ́ lẹ̀ ńgbà kankan.
Uh-uh. Mi lè fi ọ́ sílẹ̀ now. I can't leave you for anything. I love you. Mo nífẹ̀ẹ́ gan. Mi ò lè fi ẹ́ sílẹ̀ fún nǹkan kan.
Mo gbàgbé àdéhùn, àdéhùn ló ń ṣe yìí o.
Mo mọ̀, mi ò lè fi ẹ́ sílẹ̀.
Èló ló fẹ́ roko yìí? Èló gangan? Ah, Àdìsá.
Kí ló ṣẹlẹ̀?
Àdìsá yóò máa gbọ́ jáde. Ikọ̀ òun máa roko yẹn yí 1,000 one bay ẹgbẹ̀rún kan.
Ẹ dákun, kí ni mò ń ṣèyìn èèyàn náà? Mélòó náà wà lóko tó fẹ́ ro tó gba 1,000 olè ní ọ́?
Bó ṣe ríre yẹn o, ẹni lè jẹ́ dẹ́mi bí gan rè kọ́ ti fáìn ju ìdóni mékọ̀pù rè kọ́ ó lè éjà lè tó ẹ rádá ọ̀dà òsì. Wo sọ̀rọ̀ o.
Ẹ wo, kò rí báwọn o.
Bó o ló ṣe wá rí?
Ẹ̀yin náà mọ̀ pé okòwò ń pọ̀, nítorí ẹ̀fọn nìkan fún lẹ́gbẹ̀rún kan.
Ẹgbẹ̀rún kan ó jẹ́ má padà ṣàmì lójú kó o mọ̀ sọ fún ọ lẹ́gbàá 800 káṣí jálẹ̀.
1,000. Olólùfẹ́ mi, torí arákùnrin báyìí. Jẹ́
Ẹ wà dé o, ẹ wà, ẹ wà, gbé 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 ẹ wà, Ọlọ́run o, Ọlọ́run o, ẹ máa gbé wo.
ẹ ṣàánú mi. Ẹ wà. Bá ń gbé, ṣàánú mi, ṣàánú mi, jọ̀ọ́ bá ń gbé.
Ẹ wọ yọ yọ máa bọ̀, máa bọ̀, máa bọ̀, ẹ máa bọ̀, oh God, ẹ máa bọ̀. Irọ́ o, ẹ wà dé o, ẹ ṣàánú mi o, Ọlọ́run o, Ọlọ́run o. Ẹ má jẹ́ kí n kú ọtọ́ rẹ̀, ẹ ní ká dúpẹ́ náwó rẹ̀, wọ́n gbá ẹ̀ nílẹ̀ o. Ẹ wò jẹ́ ká máa dúpẹ́ náwó rùn ẹ, wọ́n ṣe é.
Ọ̀ṣun ni kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ olóòlàjù òun ni kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ́.
Ṣé ẹ wá ràgbò tẹ̀ ń wò yìí?
Ẹ
Kò sí bá àìsàn náà ṣe lè le tó. Bọ́ bá lè gbàgbó ìtọ́ mú bánu, yóò gbádùn ní yányán.
bẹ́ẹ̀ni, ní agbo yìí, bẹ́ẹ̀ni yé mi.
Ṣé ẹ tún fẹ́ gbọ́? Tá a bá rí wèrè tó ti já pọ́nbélé, tọ́jà wọjà ní háúnháún, tó ti lo odidi 20 ọdún, tẹ́lẹ̀ èbó ń pè ní 20 years.
20 years.
Ọba lè gbàgbó yìí, tó bá lè bádùn, yóò sàn ní.
Ẹ àmọ́ síbẹ̀síbẹ̀ yé mi, àwọn wèrè pọ̀ nígboro.
Wọn gbé wá wáyìn, wọ́n bá lè gbé wọn wáyìn, ẹ fún wọn.
Bóyá màá fún wọn nọ́mbà yẹn.
Wọ́n gbádùn ọjà rẹ̀.
Ẹ ǹlẹ́ o.
Àdìsá, kí ni problem rẹ? Kí ṣe problem kí fẹ́ kí fẹ́ kí fẹ́ kí màmí ṣe Àdìsá, kí màmí ṣe oríṣiríṣi ọmọ gbádùn náà wọ lè jẹ́ sọ́fọ́ má tó tó ọtún làkàrà ẹ̀ tó ya òṣòfò fẹ́ agbé ọmọ.
Wo, jẹ́ kọ́rọ̀ mi ó yé ọ dáadáa. Ń bá ya mi ni.
Ẹ má bínú yé mi, ẹ òun rí ayé ọkọ aya rẹ̀ sùn gbè kí màmí ṣe àgbàlagbà ní
A ní o jẹ́ mọ́ gbéyàwó mi lọ.
Arákùnrin, arákùnrin, ọ̀sẹ̀ afárá rẹ̀ balẹ̀. Ṣébí bó ṣe gbéyàwó rẹ̀ débi lọ ṣe wáyé, ẹ bọ́ rí yàtọ̀ lára rẹ̀.
Èmi ò wojú wọn, èmi ò ní wojú wọn. Èmi ò kì í fún wọn.
fara balẹ̀. Àmọ́ kì í fẹ́ mọ́ kì í jẹ́ mọ́ kì í akíṣe náà àmì láìkí rẹ o.
Dimeji.
Ẹ
That's Dimeji. It's Dimeji.
jọ bí wọ́n ṣe mọ̀ sọ fún mi jẹ́ di méjì ẹ bí wọ́n ṣe mọ̀
Arákùnrin, ẹ fara yín balẹ̀.
ẹ.
Ṣé ẹ rí gbogbo ohun tó ṣókùnkùn sí gbogbo wa lẹ́ni ni wọ́n tàn mọ́lẹ̀ sí. Ọ̀ṣunfúnkẹ́ rèé mọ̀pọ̀ Ọ̀ṣun fún mi, ń bẹ́ ń bi gbèrí mi.
Ó ìyá mi, ibo lẹ tọ́jú ẹ síbẹ̀? Ó dà, mo dé tàn ìyá mi o.
Ẹ jọ̀ọ́, kí ni mo ṣe ń bí báyìí?
Ẹ wà á di wọ́n tún padà sẹ́yìn, kí ló ń ṣe bí, kí ló ń ṣe bí?
Who are you?
Ẹ wọ́n mọ̀ mí.
I don't know you.
Bọ̀dá ìsà, kí ló ṣe é?
Ìsàn rẹ̀ mi ní gbogbo ara mi ní gbóná, kò tiẹ̀ yé mi bí n ṣe ń ṣe mí.
Ẹ pẹ̀lẹ́, bẹ́ẹ̀ kẹ́ bomi sára, táwa ti bomi sára ara yẹn wálẹ̀.
Bóyá kí n domi sórí.
Ẹ̀ẹ́dẹ́ máa ń gbé kí ẹ̀ẹ́dẹ́ máa ń gbé ẹ̀ẹ́dẹ́ máa ń gbé.
Yá mi lómi o, bá ń gbé wọn.
Ẹ bá yóò níyàn, èmi ò ní ònìyàn ònìyàn máa bèrè. Àdìsá o! Àdìsá! Àdìsá o! Àdìsá! Tún láwẹ̀ lọ. Ah! Mama ẹ sá, a máa rà Àdìsá. A rà Àdìsá máa.
Ẹ lè rí.
Ẹ kásọ̀jọ́ ẹ Àdìsá ńkọ́.
Wọ́n wà ní balùwẹ̀.
Àwọn olórí burúkú àmúṣọ́fọ́ ni wọ́n sì ń balùwẹ̀. Ah! Ẹ sá Àdìsá gbé náà.
Bọ̀dá Àdìsá.
A rà Àdìsá.
Èmi bá ń gbé kan wọnú balùwẹ̀.
Ẹ lè rí.
Ẹ
Fùrọ́ ti sí.
fúrọ̀ fúrọ̀ sísì.
Di méjì tẹ́ ń wò ó.
Ẹ
Ó ti padà síbi tó ti wá.
Mama, I don't understand. Kò yé mi.
Sọ́ọ̀rí di méjì tí wọ́n wò ó. Ó ti kú síbi kan rí. Kó tó wálẹ̀ àkúdàáyà pọ́nbélé ni.
Àkúdàáyà.
Ọ̀rọ̀ akúdáyà ni ẹ̀sọ́ yẹn ṣe rí bí ọdún 7 sẹ́yìn òun rí kọ́ ti ń pè ẹ di méjì mo mọ́ sọ fọ́ di méjì lòún jẹnu tọ̀ àmọ́ bó ń ṣe dé bóun fẹ́ máa gbé nọ́dọ̀ mi o yóò rogún o wọn fẹ́ máa já o wọn ọkọ̀ mi àbọ̀ ìyẹn ló fi bá ń gbé kódà kọ́ náà ti ń fẹ́ra náà ohun tó ti ẹ wà dé ó ti pé ọdún 2 náà ti ń fẹ́ra náà.
Tani?
Ẹ wọ́n wá ìlọ fún ti ń fẹ́ra àrùn ẹ.
Èmi?
Ẹ ó ti tó ọdún 2 kódà oyún oṣù 2 bẹ́nu rẹ̀ a ò lóyún.
Ọdún. Oyún.
Ẹ ẹ ẹ jọ ẹ mama ọmọdé gbọ́dọ̀ lọ o.
Díráyọ̀, Díráyọ̀, mami, Díráyọ̀, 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 kí ni ló ti sọ? Díráyọ̀, mami, Díráyọ̀, ẹ gbà mí, Díráyọ̀, ṣé ò ní?
Òní ìyá wa o.
Díráyọ̀, ọkọ mi báwo ló ṣe rẹ̀ yọ̀?
Ìyá wa.
Àǹkíwẹ́.
Ẹlẹ́dàá mi ṣe kí ló ṣe
Ìyá wa.
Àǹkíwẹ́.
Níbo ló ti ráṣọ?
Yes sir. Àǹkíwẹ́ o.
Ẹ rọra sà, ẹ wọlé, ẹ má bínú.
Èmi ò believe pé àkúdàáyà rí lò. Àfi bẹ́ẹ̀ ṣe ń sọ yìí.
Ẹ wo bí ẹ ṣe believe, èmi náà believe. Nítorí lọ́fọ̀ ọdún 2 gbàkó òun rí Àdìsá gbígbé lọ́dọ̀ mi. Ó jẹ́ jíjẹ, ó jẹ́ mímú, ó jẹ́ nálẹ̀ ẹ fara wọ̀ mi sọ́kọ̀ òkú òun wà. Ìyẹn dùn mí o, tara mi dùn mí rárá. Ọmọ wọn. Ah, tọmọdé ráyọ̀ rè dùn mí o. Tọmọdé ráyọ̀ rè dùn mí. Ó jẹ́ náàárọ̀, wọ́n fún jẹ níwájú, wọ́n fún jẹ lẹ́yìn. Kódà ó tún mú kùkùmbà, ó fi ṣe àìkán gbọ́ ó sọkọ sọkọ, ó yá kó fún un lọ́pọ̀.
Abẹ́ máa gbọ́ ìyá wa.
Ọ̀pọ̀lọpọ̀.
Ìyún ló gbé mi rè bí Ọ̀ṣun mi léèrè. Ọ̀ṣun mọ̀ sọ̀rọ̀.
Ọ̀ṣun kùn.
Abẹ́ gbọ́, Ọ̀ṣun fọhùn. Ìmùlẹ̀ wo ní ń bẹ láàrin ìwà àtàràkùnrin?
Ìmùlẹ̀.
Ń gbọ́, ṣó bá múlẹ̀ ni?
Mi ò múlẹ̀, mi múlẹ̀.
Ọjẹ́ sun oorun mẹ́ta tẹ̀dá ń sùn.
Ẹ̀dá ń sùn.
Kọ́ ronú rẹ̀ dáadáa.
Ó jẹ́jẹ́ wọ́.
Àbí.
Ó dá mi lójú pé mi ní fi ẹ́ lẹ̀ nígbà kankan. Ikú nìkan ló ń gbaṣọ lára ewúrẹ́.
Tí o bá kú gan, mi ò ní fi ẹ́ sílẹ̀. Nínú ikú ẹ, màá ṣì máa nífẹ̀ẹ́ lọ. But baby, a ní kú nísìnyí. A sì máa dàgbà dàgbà dàgbà, a máa darúgbó. Ṣùgbọ́n.
Àmín. Even death cannot separate us. It's a promise.
Yeah! Ayé mi o.
So ó ṣàdúró nǹkan tó tó báyìí. So bẹ́ẹ̀ mi àti ẹ ṣe close so tí mo fi pé kò sí ìran tó máa ń fi pamọ́ fún mi. So ṣàdúró nǹkan báyìí ò dẹ̀ sọ fún mi.
I'm sorry. Me mean it. I didn't take it serious.
Èmi tẹ̀ ń wo ìbí wọn ò bá rí wọn ò ní sọ.
Ẹnì wí.
Ìmùlẹ̀ yìí gan-an òun ní ń dá gbogbo rúdurùdu yìí lẹ̀. Ìmùlẹ̀ yìí náà gan-an òun ló ń fa oyún inú rẹ̀ yìí.
Ó ti lóyún.
Oṣù 2.
Bẹ́ẹ̀ni, ó ti lóyún oṣù 2.
Oyún bẹ́nu rẹ̀.
Náà kó òun náà tó náà kó òun oṣù náà.
Fàkúdàyà.
Ẹjọ́ mi kọ́. Fine. Mo nífẹ̀ẹ́ di méjì gidi gan.
Mo nífẹ̀ẹ́, ṣùgbọ́n ọ̀rọ̀ ìmùlẹ̀, ọ̀rọ̀ ẹnu lásán ni.
Ṣé wàá rọ̀rọ̀ ẹnu tí wọ́n sọ ọ́n? Kọ́rọ̀ ẹnu lásán ni. Ṣé ìwọ mọ̀ pé ọ̀rọ̀ ẹnu báyìí ẹ̀yin ni bọ́ bá sì ti bọ́lẹ̀ ẹ̀yin fọ́ ni.
Bẹ́ẹ̀ni, ṣó ń fọ́re yẹn?
Ìyẹn ò wá já sí pé ọmọdé burúkú bojú ẹ̀yìn òòjọ́ kọ́ lolúwere ń pa ni.
Jìyà. Olúwere ń pọ̀ nìyàn.
Ṣé rárákùnrin ẹ̀yà wa kò fẹ́ wáyé asán, kò sì fẹ́ wáyé láláì nípa.
Bẹ́ẹ̀ni, Àdìsá máa mi sí rẹ o.
Ohun tó fà á gan-an nìyẹn.
Má ṣe.
Ìdí nù tó fi kó sáyé ọmọ.
Àdìsá ọ̀rẹ́ mi tímọ́tímọ́.
Àmọ́ síbẹ̀ náà o, ọmọ yìí náà ní sì tún jẹ̀bi lọ́wọ́lọ́wọ́.
Bí báwo, ìyá wa?
Ẹ ṣeun. Tí ẹ rí pé èyí ni wọ́n fẹ́, èyí ni wọn ò ní fẹ́, eléyìí ló náwó jù, tálíkà lélẹ̀ òun ń jẹ́ ìmúyàn dàgbé sí ayé èèyàn rú ni.
Òdùdùdù òun rè pupa irọ́ ìnẹ̀sẹ̀.
Òun ló fa ìṣẹ̀ṣẹ̀ gbé tọmọ òun ṣẹ̀ṣẹ̀ gbé. Ẹ mọ̀ pàdé yàrá ìṣẹ̀ṣẹ̀ gbé. Ẹlòmíín wà yóò lówó, yóò rẹwà, àmọ́ bẹ́ẹ̀ bá wọnú ilé rẹ̀ kò sí ìfọ̀kànbalẹ̀ látàárọ̀ dálẹ́.
Èsì fọkànbalẹ̀
Ẹwà rẹ lomi tó jẹ́ bọ̀rọ̀ kìnní, mẹ̀kúnnù Ọlọ́run tó yẹ pé kì í ṣe pé ó tálíkà, kì í sì ṣe pé olówó, tó bọ́mọ bá wọbẹ̀ yóò ní fọkànbalẹ̀ dọjọ́ alẹ́ ni.
mẹ́kúnnù. Bẹ́ẹ̀ni, ó lè ṣe ikú rẹ̀ rẹ̀ nínú ṣọ́ọ̀ṣì.
Bí ó ṣe máa gbére tèmi tọkàn rẹ̀ ò balẹ̀. Èyí wá dífá fún òkèlè gbígbẹ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Ó mọ̀ sàn jùlé tó kún fún wàrà òun fàdákà àti oyin tó wá kún fún kìkì wàhálà.
Àtóyìn ẹ túbọ̀ tẹnu mọ́. Ọ̀pọ̀lọpọ̀ rè má sọ̀fọ̀ irọ́ o jìgan ẹsẹ̀ bó ṣe rí leléyìí o, wọn ò ní lè fẹ́, wọ́n dẹ̀ mọ́ sọ̀fọ̀ nínú ìwà láàárín méjì ó yàtọ̀.
Gígọ́ bá ti rí.
Ìrònú yẹn ló pa Dérayọ̀. Ìrònú Dérayọ̀ ló pa mọ́mísí. Ìdí nìyẹn tí èmi fi sọ ẹ́ ní ẹni ìtàn. Ìyá ẹ ló keep diary. Ìyá ẹ sọ fún mi pé tó o bá pé 20 years old, kí n fún ẹ ní diary. Èmi mọ̀ pé irú ọjọ́ ọ̀rọ̀ báyìí máa wáyé, ṣùgbọ́n mi ò mọ ìgbà tó máa wáyé. Ṣeun, gbogbo nǹkan tẹ́ máa ń sọ ni mo máa ń gbọ́ o. Àgbà wa búra béèrè ò ṣe ọ́ rí. Sometimes I laugh bí ẹni pé mi ò gbọ́ nǹkan tẹ́ ń sọ. Gbogbo nǹkan tẹ́ ń sọ ni mò ń gbọ́. Sometimes you talk to your sisters and tell them about a guy disturbing you, or a guy who is admiring you. But you don't want to date a guy who is not tall, who is not dark, who is not tall, who is not handsome, who is not good looking, who is not good looking and God-fearing. Ṣé ìwọ ní ẹ̀tọ́ láti yàn fún Ọlọ́run ni? No. Ọlọ́run ló máa ń yàn fún ẹ̀dá. Tí èèyàn bá tiẹ̀ fẹ́ yan ọ̀rẹ́ obìnrin, ó yẹ kéèyàn kọ́kọ́ béèrè lọ́wọ́ Ọlọ́run pé ṣé ọ̀nà tí mò ń tọ̀ yìí àbí ṣé ọ̀rẹ́ tí mo fẹ́ bá rìn yìí, ṣé ọ̀rẹ́ dáradára ni? Not to now talk of ọ̀rẹ́ ọkùnrin. Marriage is not a thing téèyàn máa ń feel pé you can just decide on your own. You let God decide for you. You let God choose for you. One thing tó bá ti di ọ̀rọ̀ ọkùnrin, tó bá ti di ọ̀rọ̀ wípé ẹ fẹ́ ní ọkọ, one thing tẹ́ gbọ́dọ̀ máa béèrè ní ọwọ́ Ọlọ́run ni wípé kí Ọlọ́run fún yín ní ọkọ tó máa ṣe bí ọ̀rẹ́, bí ẹ̀gbọ́n àti bí bàbá yín fún yín.
Mummy, ọ̀rọ̀ yín ti yé wa. It's not about the look, But the happiness.
Exactly.
Mummy, story tẹ́ sọ fún wa lálẹ́ yìí, mi never gbàgbé ẹ̀, ó máa wà ní memory mi.
Àwa ń wí fún yín, àwa ó máa sọ tiwa.
It's okay. That's my girl. Abídèmí. God bless you all.
Àwa ń wí ó fún yín, àwa ó máa sọ tiwa.
God bless you, Sheon. God bless you.
Oh, oh,
And cut. Thank you for watching this movie.
Thank you for watching this movie as you continue to understand.
oh, oh.
The PM on the set. I am the executive producer on this set.
Ọmọdé tó bá pẹ̀lú àgbárùn yóò jẹ̀yà. Ọmọdé tó bá pẹ̀lú àgbárùn yóò kábàámọ̀.
Our
Àwa ń wí fún yín, àwa ń sọ tiwa. Àkèlè máa ṣe náà dandan tiwa. Kele máa di kàkàké. Na salama ọ̀ṣọ́ nàkàké. Oh, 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 àwa ń sọ fún yín, àwa ń wí tiwa. Ẹ fi wá kẹwàá, ẹ fi wá kẹwàá, ẹ fi wá kẹwàá o, ẹ fi wá kẹwàá. Ìwà lẹ́wà obìnrin, ìwà lẹ́wà ọmọ gidi, ìwà lẹ́wà obìnrin, ìwà lẹ́wà ọmọ gidi. Bí bàbá bá dá ẹ láre, bí bàbá bá dá ẹ láre, jọ̀wọ́ ó fi wá kún ìwà lẹ́wà.